Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín Tóyìn Abraham àti ọkọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́lá Ajéyẹmí? Kí ló ń ṣẹlẹ̀ o? Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn couple méjèèjì yìí? Ó dàbíi pé gbọ́nmi sí omi ò tó ó ti ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn méjèèjì yìí. Nítorí bẹ́ẹ̀ ni mo fi máa ń sọ wípé ká gbìyànjú láti máa gbàdúrà fún àwọn couples wa, àwọn couple tó jẹ́ wípé wọ́n ń ṣe fíìmù Yorùbá, tó jẹ́ pé favourite wa ni wọ́n. Ní tèmi ò, ní gbogbo ìgbà ni mo fi máa ń gbàdúrà fún Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀. Ní gbogbo ìgbà mo fi máa ń gbàdúrà fún wọn torí wípé àwọn ni favourite mi. Èèyàn tó bá jẹ́ favourite yín náà, ẹ gbìyànjú láti máa gbàdúrà fún wọn. Lónìí, a máa sọ̀rọ̀ nípa Kọ́lá Ajéyẹmí àti ìyàwó rẹ̀ Tóyìn Abraham. Ó dàbí pé gbọ́nmi sí omi ò tó ó ti ń ṣẹlẹ̀ ní ẹ̀rín àwọn méjèèjì, ó ti ń ṣẹlẹ̀ nínú marriage wọn o. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wá nǹkan fìdílé kẹ́ lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Tóyìn Abraham ó ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, ó ti lọ kọ síbẹ̀ wípé ó sì nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ nínú marriage òun. Ó ní wípé ọkọ òun tó orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́lá Ajéyẹmí, ó ti gbé lọ, ó náà ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó post picture ibi tí òun pẹ̀lú arábìnrin kan tí wọ́n ti ń kiss ara wọn o. Ó ní kò tẹ́ òun lọ́rùn tó, ó ní kí ọkọ òun kó ṣe àtúnṣe sí ibẹ̀ yẹn. Ó tún sọ wípé kí ọkọ òun kó má gbìyànjú láti tún ṣe nǹkan tó tún jọ báyẹn mọ́. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ míì, ọjọ́ rí, ó dìgbà.